Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video.
Time out, time out. Mo ní oníkan tó ń pè ní time out, as in give yourself a time out. Don't get too stressed out, busy with all this buhara. Give yourself time out. Maybe you need to take a vacation, take a time out from work, take time out from this and that. Just time out to yourself. Go and do something differently. Our, as in America, our America now, we give ourselves break, we give ourselves time, we go on vacation. Time out, you know. It's called time out. Time to yourself. Kò ṣe bí iṣẹ́, family àbí anybody. Time out for yourself. Kò lọ cool brain ẹ̀ down, right? With the America, ṣáà máa ní time out ni. With the America, ṣé wọ́n fún one time out to go and cool off our brain? Ẹni tó ń sùn.
Òdìdí làbí kẹ́yìn o.
Àbíkẹ́ wọn ní dìdì
Tó bá ní kò sí nǹkan tó jọba, tó bá déwájú ọlọ́pàá.
Àbíkẹ́ wọn ní dìdì ìrìn ní ẹ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ìyá ayé dìdì ìrìn.
Ọlọ́pàá yẹn. Ẹ mọ̀ pé nǹkan tí Sùrùtù lò nìyẹn, tí Sùrùtù ní kì í ṣe òun. The same thing náà ni bọ̀bọ́ yìí lò. Ẹ mọ̀ pé jọ́ tí mo challenge ẹ pẹ̀lú evidence, ó ní kì í ṣe òun. Ó ní kí n gbé sí internet. Ó ní pé voice òun ni kò fọwọ́ òun gbé ọgbọ́n ọmọ òun sìn.
Ó sọ bẹ́ẹ̀ lórí ṣé òun lánàá.
Yẹ bọ̀bọ́
Ó yẹ òun gbọ́gbọ́.
Ẹ́.
Mo ní ṣé òun Sùrùtù àbí Sùrùtù àbí Mùnírù?
Mo nírò ó dá pé voice òun ni. Mo ní yẹn, ṣé kí n jù sí internet péré? Ó dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, ó tún fún ní kí n jọ iṣu ní kí n lẹ́yìn ìgbà ó tún sì bá àwọn ọmọọṣẹ́ mi sùn.
Ó ní lẹ́yìn ìgbà tí òun gbọ́ voice, tóun rí voice yẹn clone, tóun wá threatening Mùnírù pé ṣé kí n ju voice ẹ̀ sí orí internet, ó ló dọ̀bálẹ̀, ó ló dọ̀bálẹ̀, ó sọ pé iṣẹ́ èṣù ni. Ó ní lẹ́yìn ìgbà yẹn again, ó tún bá àwọn ọmọọṣẹ́ òun sùn. Does that make sense? And keeping it on it, does that make sense? Ta ló mọ ta ṣé àwọn èèyàn ọmọ secret tẹ̀sán ní tí wọ́n. So ọ̀rọ̀ tí wọ́n sọ nìyẹn. Mo ní ṣáwọn èèyàn mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀? Ṣáwọn èèyàn mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀ ó bẹ̀yìn? Ọ̀rọ̀ tí mo try láti remember lẹ́ẹ̀kan nìyẹn. Ṣáwọn èèyàn mọ̀? Ṣé public mọ̀ pé bàbá yìí dọ̀bálẹ̀ ó bẹ̀yìn? Ẹ máa gbọ́, ó ní ó wà wayward o. Ọ̀tọ̀ ní question tí mo béèrè lọ́wọ́ ẹ o, ẹ bó ṣe respond. Ó ní ó wà wayward. Tí wọ́n mọ secret yẹn.
Àwọn èèyàn mọ̀ pé wayward. Everybody tó mọ̀ ló mọ̀ pé wayward. Àbíkẹ́ náà mọ̀ secret yẹn náà.
Ok, Àbíkẹ́ wọn ni.
Àbíkẹ́ mọ̀.
Mo ní ọlá Àbíkẹ́ mọ̀ nípa secret yẹn. Ìyá ayé, ó yẹ kí ìyá ayé bá náà tàn mọ́lẹ̀ náà. Ìyá ayé bá wa tàn mọ́. Ìyá ayé, ẹ bá mi kí Tolú lọ́pẹ́ gàbà ọmọ wọn níjẹ̀bú. Queen Àbíkẹ́ Jagabanu ni mi ò gbọ́. Queen Àbíkẹ́ Jagabanu ní o. Ẹ bá wa kí Tolú lọ́pẹ́ gàbà ọmọ wọn níjẹ̀bú. Ẹ̀gbá méjì wọ́n ń jà ó bá a wà ní. Ìmọ̀ tàbí kẹ́ ò jà olórí burúkú ní tẹ́ bá ti mọ̀, tẹ́ bá fún mi, mo ṣe máa fún yín ní assignment tó kẹ́ máa lọ jẹ́ pé ó hate Àbíkẹ́. Mo sọ fún yín, ẹ̀gbọ́n mi làbíkẹ́, ẹ kò ya wèrè ni. Kò tẹ́ bá fẹ́ ni mo máa fún yín jẹ, kò tẹ́ bá fẹ́ mo máa fún yín. Ṣé mo sọ pé àbúrò mi làbíkẹ́? Ẹ̀gbọ́n mi ni. Ìyá ayé bá tọ̀ mọ́lẹ̀ sọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Wọ́n ní ẹ mọ̀, wọ́n ti ń darúkọ yín tó pọ̀, wọ́n ní ẹ mọ̀ a lot of things. Ẹ bá dá sọ̀rọ̀ tó wọ́n blackmail pàdé yín, wọ́n blackmail pàdé yín. Ṣe mo ṣe pé ẹ interview bọ̀bọ̀ yẹn, ń bo interview mo ní lọ́wọ́, fídíò yẹn mo ń wájú mi bí báyìí. Pàdé yín ni Mùnírù. Ṣe rántí pé yìí náà sọ pé òun ló bá yín manage òun properties yín tó wà ní Lẹ́kì? Pàdé yín nìyà, ẹni tó bá yín manage òun properties yín, òun náà blackmail ẹ.
Ẹ kẹ́yìn náà kẹ́ defend pàdé yín náà. Ẹ ìyá ayé tuwálè, Àbíkẹ́ Jagaban tuwálè, iye Bẹ́wàjì, respect ó pọ̀, ó pọ̀, ó pọ̀ pọ̀. Ìyá ayé ó pọ̀. Ẹ bá mi gbé fún ìyá ayé, ìyá ayé, ìyá wọn, ìyá wọn, bàbá wọn, bàbá wọn, ìyá ìyá ìyá. Àbíkẹ́ ló ní gbogbo fẹ̀rẹ̀ náà yẹn, ẹ fi yẹn lẹ̀ fún ìyá ayé o. Ìyẹn tèmi là Àbíkẹ́ Jagaban. Ẹ má dájà sílẹ̀ o, ẹ má dájà sílẹ̀ o. Ẹ bá lọ ń tọ́ mi, màmá fún nǹkan tẹ bá fẹ́ ni o.
Ẹ because sister mi Adérónkẹ́ yẹn, àti mi àtọ̀bọ̀ yẹn jà ní 4 months ago.
Ṣé ń gbọ́?
Ó lọ sponsor scandal against mi ní ibì kan. Ṣé ó lọ sponsor scandal? Mo kàn ju méjì mẹ́ta lẹ̀, evidence yẹn pọ̀ gan. Kàn ju méjì, bí mo ju méjì sí iná, mo á jù sí, mo jù sí Adérónkẹ́. Adérónkẹ́ ló wá pe Jagaban pé àkọ́ tí mo lọ ṣe fún Lizzy ò dáa.
Àbíkẹ́, ṣe ń gbọ́? Kí ló ṣe wá ṣe níta lálẹ́? Ẹ time ẹ̀, ó ti sùn lọ o, wèrè ti sùn lọ o. Mo ń bọ̀, n fẹ́ wo timer mi dà, timer mi, n fẹ́ time ẹ̀, stopwatch.
Inú tèmi dùn o.
Ẹ ṣé o.
Ah, inú mi dùn lálẹ́ ẹ̀jẹ̀ tó lè jáde.
Ẹ máa wá many minutes tó máa fi sùn nísìnyí, máa time ẹ̀.
Mo ti accuse ẹ̀ tipẹ́tipẹ́. Bàtọ́ send assassin letter sọ́tà mi, onítẹ̀yìn tí bá ṣe mí òun nìkan mú. Àwọn èèyàn rí pé pé mi ń dárúkọ ẹ̀pọ̀ yìí ṣe ó ti fojú wọ̀n. Wọ́n á ti mọ̀ táyé pé gbogbo yẹn máa lọ lẹ́yìn sí brọ́dà mi lọ kọ́lẹ̀. Àwọn èèyàn tó ń comment náà sọ.
Mo máa láti lọ pay attention mọ́ ẹ̀wọ̀n fake àwọn fake profile.
Wọ́n lọ bẹ́ẹ̀.
Now, she's so worried and pathetic about what people are saying. Àwọn tó comment, kí ni wọ́n sọ. She's so desperate. Desperate about what people are saying. She was looking and hoping that people will blast that guy, tó ń pè ní Muniru. That people will be calling him out. Wọ́n máa bully Muniru. Ṣé n kó lórí kejì tó bí ọ̀rọ̀ yẹn? Wọ́n tó ń comment, kí ni wọ́n sọ? She's so desperate. Ìgbà tí mo sọ fún yín gbà pé ṣe ló lọ ń kó comment fake profile tó máa sọ pé Tóyìn ni. Ṣé mo pé Bísí sọ the same thing? Kó ló máa lọ kó wọn wá. She's so desperate. Àwọn viewers yẹn, ẹ̀yin lẹ́ ń tọ́ lórí burúkú yìí o. Ẹ̀yin tí wà lọ́dọ̀ tẹ́ ń comment yẹn. Our president, I love you. Mummy wa, our Gawala, ó ti nà ẹ́ sábọ̀dù pa. All those things, she love it. Ó love gbogbo hyper, hyper, hyping àbí okay, hyping. Gbogbo hyping yẹn, she love it. Wèrè from Bangladesh, what the fuck you want? Globalasia, Ganapati, Ganapati, what the fuck you want? Wèrè. Ó tún like government, ó ti kú rí. Anyway. Ẹ̀yà máa gbọ́ olè àlùjọ̀nú lọ. Fàìnà gbogbo.
Wọ́n lọ fẹ́, ó lọ ó.
Ta ló pè mí? Pàdí mi, èèyàn mi, ṣó wà? Ṣó ń gbádùn? Ṣó o dà bẹ́ẹ̀ ò lè sọ̀rọ̀ látàrí ṣó ń gbádùn kínní? Ẹ̀yin sálẹ̀ wọ̀ ṣàsọnu. Ẹ̀kọ́ máa ẹ̀yin keeping it on, ẹ̀kọ́ máa ká síbẹ̀, ẹ̀kọ́ máa ká síbẹ̀, máa gbọ́, ẹ̀ máa lúgọ, ẹ̀kọ́ máa lúgọ, ẹ̀ máa fèmí nìkan sílẹ̀ kì í máa sọ̀rọ̀. Kí ló máa ń ṣe yín náà? Kí ló máa ń ṣe yín náà?
Kí ni ọ̀rẹ́ mi ọlọ́ bí ṣe jí síbẹ̀ tí mo ń follow ẹ̀, mo ṣe ń follow ẹ̀.
Ó ṣe ìjíkẹ̀. Ṣé bó ti miss nìyẹn?
Ó dùn mí gan, ó dùn mí bá jẹ ibi bóyá ń flex mo jẹ pé ah, I'm sorry, lọ brush pé mi mọ̀ pé tí wọ́n ń tà.
Àtàwọn How many hours láti wà lọ́nà báyìí?
Mi mọ̀ mi ṣe.
Ah, àmọ́ àti lo 3 hours already. Ah, ọmọ.
Ten brush.
12 wa 12, 12, 12, 12 to 1, 1 hour ló kù mọ́ tó.
Kí ló sọ?
Kí ló wí?
Ah, mo ti miss ṣá.
O ti miss gan.
Kí lórúkọ ẹ̀? Ọdẹ ọdẹ lọ́mọ yìí, kí Bísí náà máa ṣe bẹ́ẹ̀. Ó fẹ́, ó ti mọ̀ pé Bísí náà ó ti gain ground. Ó wá mọ̀mọ́ wá lọ ń kọ́ àwọn comment, àyà àwọn yẹn lè máa já láti máa comment.
Ó ṣe ṣó nǹkan lálẹ́ yìí náà. Comment yẹn ló fẹ́ máa fi discourage BC.
Bísí ló mọ̀ jàre, òun ló mọ̀ jàre.
Exactly. O pé Bísí post báyìí, àwọn èèyàn lè comment. Kò ní kíní mọ́. O ti understand? So wọ́n dẹ̀ ní láti comment. So Bísí náà máa ṣe fún mi.
Àní Bísí ló mọ̀ jàre.
Strategy fọmọ strategy yẹn ni olóṣì ọmọ. Ìyá kì í sùn.
Kò ń sùn sùn báwo?
Kò ń sùn lọ́jọ́ ayé ẹ̀.
Ó sùn jù.
Olóṣì. Orí kó ti manipulate story yẹn. Nǹkan tí mo sọ nìyẹn, kí Bísí náà ala kó máa ṣe analysis lórí o ti understand? Tó bá ti sọ báyẹn.
Kò easy. Ogun àdàbí tí wọ́n jọ ṣe, ogun tí wọ́n ṣe, ó ṣe affect Bísí.
Ó ṣe affect ẹ̀.
Ó ṣe wàrà, kò tí kúra. Bísí ò ti clean now. Bísí ò ti gbà túlẹ̀, kò tí gbà túlẹ̀ tán.
Á ti ṣe, á ti da gbogbo ẹ̀ pápátá lẹ̀ pápátá. Àtẹlẹ tó jẹ̀bi o, àtẹlẹ tó náà mọ̀ pé òun ṣe o. Wọ́n máa níyà inú ẹ̀ ló ń wà, á dẹ̀ ti gé fáwọn, kò dẹ̀ lè jọ á lójú.
Bísí ló mọ̀, Bísí ló mọ̀ jàre.
Gbogbo ti Bísí yẹn o, tó bá notice, kò gbogbo yẹn ò já ọyàn lójú. Nǹkan mọ̀ pé nǹkan tí Bísí lè nǹkan tó lè ṣe ni.
Ẹ Wọ́n fẹnu wọ́n àtọmọyé àtọmọewé, wọ́n fẹnu bà Bísí jẹ́ pé onírọ́ ni. So wọn òun náà, mi ò bá fi ní ẹ̀ mi ò bá motivate ẹ̀ ìyẹn lèmi ṣe motivate ẹ̀ ń bí báyìí. Wọ́n fẹnu bà jẹ́ pé onírọ́ ni, tó ti yé ẹ.
Òun ṣe onírọ́, onírọ́ kọ́, ṣèbóṣù ẹ̀ àgbò.
Exactly.
Onírọ́ kọ́.
Òun ló, Bísí ló mọ̀ o, Bísí ló mọ̀ o, fi Bísí sílẹ̀. Àwọn fans Bísí náà àbí tó ń comment, wọn náà mọ̀, wọ́n máa bá Bísí sọ. Tí bá ráyè máa pè, tí bá ráyè máa pè Bísí. Mi tí ráyè Bísí, tí bá ráyè máa pè.
Ah, òun náà ní láti dọ́gà rẹ̀ náà, dídán ni pé ó máa wà lọ́ndà èèyàn ni. Ìwọ ni ìyá ìyá òṣìwò ló ní.
Ó dájú. Máa pè á rí brand rẹ̀, máa sọ bó ṣe máa rí brand rẹ̀.
Ìyá orí burúkú o. Ẹ nà ó dà pé ó máa bá a sọ̀rọ̀ torí yóò gbọ́dọ̀ jẹ lọ.
Máa pè Àti ìjẹta kankan ló ti ní kí pè, mo kàn busy ni, mi tí ní time. Máa pè Bísí, máa ṣe bá Bísí sọ̀rọ̀.
Ok, ó dà pé yẹn máa, ó dà pé ìyẹn.
Máa open brain ẹ̀, má worry.
Wà important kí Kí o pè Bísí.
Máa open brain ẹ̀. Máa open brain ẹ̀.
Olóṣì.
Olórí burúkú, ìyá àwọn disable ń ṣòṣì. Ìyá àwọn disable.
Ó ga ọ.
Yára gbọ́ lọ because mo fẹ́ tọ́ láti lọ sùn bíi 1 o'clock.
Jáwa gbọ́ lọ, jáwa gbọ́ lọ.
Kí lè rọrùn bíi 5 hours sùn.
Ok, sure. Oya now.
Don't call her jọ, make she wake up herself. Màá pè Bísí, máa ẹ kí n pè Bísí. Ẹ kí n pè Bísí. Ọmọ tí mo fẹ́, mo like Bísí now. Mo like Bísí. Mo like Bísí o. Òṣìṣẹ́ kan lọ ṣe ọkọ̀ pé àbò gẹ́ yìí nǹkan. Torí ẹ̀ ni kò ṣe jọ mí gba gbogbo òṣìṣẹ́ tó ṣe gbà yẹn, kò tẹ mo ò tẹ feel ẹ̀ kò. Mo kàn pé gẹ́ yìí ṣe èrè. Mo like naturally, mo like Bísí. Naturally mo like ẹ̀. Ẹlẹ́fẹ̀ẹ́ ọmọ ni. Mo dẹ̀ mo náà mo ní àwọn ọ̀rẹ́ mi kan tó pé wọ́n like Bísí. Mo ní àwọn ọ̀rẹ́ kan tó pé wọ́n like ẹ̀. So ó ti jẹ́ kí n like ẹ̀. Màá pè, máa ní time, màá pè.
Òun lòún ṣí ṣọ́ọ̀bù fún mi kọ́ lọ́fẹ̀ẹ́. Òun ló ra, òun ló ṣe àjì méjì fún mi kọ́ lọ́fẹ̀ẹ́. Ká pé mi lọ sí àjì lọ́dún yìí ní sá nítorí òun olórí ìbùkún. Owó tó ń rí gbà lọ́wọ́ mi, gbogbo àwọn nǹkan tó ń jẹ lọ́wọ́ mi kò rí jẹ mọ́. Ó ń ta lára ni.
Ó ń ta lára tí yẹn rọrùn. Tó bá yẹ pé Lizzy stupid, tó bá yẹ pé Lizzy ó stupid àti pé blackmailer ni, èèyàn ń gbowó lọ́wọ́ ẹ̀, àwọn kan tó jẹ lára ẹ̀, ó tún dán àwọn ọmọọṣẹ́ ẹ̀, ṣó make sense? Ó tún gbé mọ́tò ẹ̀, ó lọ fi dó Àbíkẹ́, ó gbé lọ sí restaurant, ó gbowó lọ́wọ́ ẹ̀, ó fún Àbíkẹ́ tó ní ó rí pálapàla. Ṣó make sense? Ṣó make sense? Mo gbogbo kí ni mo add together, mo put together, something is not right for me, something is not right for somebody else, it might be right. Na wọn tó lọ ń ṣiṣẹ́ fún báyìí, mo rí pé gbogbo wọn yẹn ló bayé jẹ́. Esther Bod, Post and Powder àti Bísí, gbogbo wọn náà bayé Lizzy jẹ́ débi tó délé ni. Ká ní wọ́n ṣe bẹ́ẹ̀ mi ṣe ṣe ni, Lizzy ò ní di dìgbò ligi tó dì lé ní, kò ní sí opportunity tó wá ní, opportunity tó nílé ní kò ní ní wèrè tó wá dì lé ní, kò ní sáyé ayé ò ní gbà láti di wèrè tó dì lé ní. Post and Powder, Bísí Àti ìyá àwọn disable tó jẹ́ Tòkunbọ̀, àwọn náà sọ di bó ṣe wà yìí. Àwọn náà bridge ẹ̀, àwọn náà sọ di bó ṣe wà yìí. Ká ní pé wọ́n act bẹ́ẹ̀ mi ṣe act, tí kò ṣe pé gbogbo nǹkan tí olóṣì gbé wá ni wọ́n bá gbé síta, náà lọ gbé síta, náà lọ polówó ẹ̀. Olórí búkú tó kún máa sọ pé ẹ ó ga nínú ilé ayé, Lizzy olówó ńlá ni kíní kan, gbogbo bó ṣe ń gbé Fàríjà tó gbé gbogbo wọn ga ní ìsìn, tó gbé gbogbo wọn tó gbíga tó gbé wọn ga, àbí ẹni tó lọ yá 100 million. Ọ̀rọ̀ yín lórí Facebook ẹ ti ya wèrè. Èmi mọ̀ ẹni tẹ́ ń fọ́ lórí. Just last year or less than last year, wọ́n ní èèyàn lọ yá 100 million, ó lọ yá bank, ó fi ṣe ìyàwó. 100 million, 100 million naira, ó lọ yá ní bank, ó fi ṣe ìyàwó, ó fi ṣe ìyàwó. Following year, ẹnu kọ́ mansion, ẹnu kọ́ mansion. Ẹ̀jẹ̀ ní ká má question nìyẹn àti débẹ̀ o, but à ń bọ̀ ń bẹ̀. Look, my platform is called Keeping It Honest. I don't want you guys to like me. I want to like me, they just like me for who I am. The people that love me, they just love me for who I am. You hate me or you love me has nothing to do with my life. Does not change anything in my life. Mo mọ̀ wọn tó fẹ́ mi. Mo dẹ̀ mọ̀ wọn tí mo fẹ́ tọkàntọkàn. Mo mọ̀ wọn tó ń pọ́n mi lé. Mo dẹ̀ mọ̀ wọn tèmi náà pọ́n lé. So your love, your hate, your derogatory about me does nothing to my life. Change nothing in my life. As long I'm here, keeping my integrity and being honest to the people that I know that they love me, they care about me, and they want to hear from me. That's it. That's it. Your blog, your talking, your bullshit, your defamation about me, push anything. Push anything to my loved one, to people I care about, the people that care so much about me. Orí burúkú tó ń sọ kò matter. Okay, mọ́mí, ẹ bá mi gbé yẹ̀wò. Ó yá 100 million lápapọ̀ olóyá ní bank tó lọ fi ṣe ìyàwó last year, just one year. And a year later, wọ́n ẹ̀ ti kọ́ mansion. Ẹ̀rẹ̀ ń yọ̀, ṣé ẹ̀ ń yọ̀ lóòótọ́ abẹ́rẹ́? So 100 million tó lọ yá bank yìí, ṣó ti return ẹ̀? In Nigeria of today, Nigeria táwa mọ̀ lẹ́nìí, what is going on in Nigeria? Ṣé bó ṣe rówó náà nìyẹn? Wọ́n rí náà tó gé mi ràn mí, wọ́n rí o bó báà lẹ ṣe ń rí. Iṣẹ́ wo lẹ ń ṣe? Iṣẹ́ wo lẹ ń ṣe o? All I do, like Larry King we ask on CNN, all I'm asking is just a question. Mi allege anybody, mi ò abuse anybody, mi ò bully anybody, mi ò defame anybody. All I'm doing is question. Question lèmi ń béèrè. Princess Adebola, kí lẹ feel? I'm only asking question, right? Because I'm thinking tí máa lọ yá ₦100 million láti fi ṣe ìyàwó last year, less than a year, mo dẹ̀ kọ́lé mansion tó worth of what, another 200 to 300 million naira. Something is just not. Who make that money? Pàtó ń ṣe Walmart, ó ń ṣe Sam's Club, ó ń ṣe Costco, ó ń ṣe Amazon. Business wo lẹ́ ń ṣe tẹ́ fi make owó bẹ́ẹ̀ yẹn? Ọṣẹ là ń tà o, cream làwa ń tà o. DKY, gbóhùn sókè.
Ó ti wayward jù. Mo sì fà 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 fà. Mo ẹ̀dí ọ̀bọ̀n ẹ̀ wọ 2018 wà fẹ́ra mọ́. Ṣé mo èèyàn kọ́ ẹ̀kọ́ bí èèyàn bá sọ.
Olóhùn ẹ̀ ń jọ ẹ ló girama.
Yeah, Alhaji kalẹ́.
Ẹ kalẹ́ ya mi.
Yes, I just quickly want to react to ọ̀rọ̀ oya 100 million
Ah, dárúkọ o.
Láti fi ṣe marriage. Bẹ́ẹ̀ ni. Àwa ya tán, marriage túká. Ọdún yìí àwa kọ́ máa ṣe àṣìlè. Yeah.
So possible ni?
Very, very possible. Number one.
Okay. Mo ń béèrè níyà. Wọ́n ló possible.
When I was in the bank, when I was in the bank back home, ṣé rí àwọn from executive directors upwards, if you are close to any of them, you can get a loan from the bank. Based on, it's not just getting a loan, based on the assets that you put down. I would like to let you know that kí èèyàn tó lè rí 100 million yá kúrò nínú bank, ó qualify láti yá owó yẹn. Not only one person approves loan in the bank. Ó máa go from desk to desk and they are going to you are going to have a collateral in case the loan fails. You are going to have, apart from the physical collateral that they will look at, wọ́n tún o tún máa ní guarantor. So nǹkan tó máa ń jẹ́ kó rówó yá ní bank ó pọ̀. Ìyẹn ló fi jẹ́ wípé olówó ló máa ní owó sí.
I agree.
So that is the way it works in the bank. And let me tell you, if eventually the loan, if it fails, as soon as so far the business still continues, they believe that one day, one day they will get their money back. So it is very possible. Téèyàn bá dẹ̀ rí 100 million yá ní bank tó dẹ̀ wà wise, sórí gbogbo àwọn ọṣẹ àti gbogbo nǹkan tá à ń pò wọn, gbogbo all those, if you are very wise and you are into production in Nigeria, the main problem ní Nigeria nípa production is electricity. So tó o bá ti lè produce, ṣe mọ̀ pé to get water, to do anything, all you need is a borehole. Tó bá ti gbé submersible sínú kànga, omi ń jáde yanturu lọ nìyẹn, ó lè sá gbogbo àdúgbò. You understand what I mean? But iná is very essential. So àwọn tó ń tètè gbọ́n nípa business, even if they are illiterate, sórí ọpọlọ yìí. Look at this interview tó ṣe, look at what you are displaying. Wàláì, àwọn tó ní doctorate degree, tó jẹ́ kì í ṣe doctor of, kì í ṣe honorary doctorate o, àwọn tó jẹ́ pé wọ́n ní PhD, doctor of books, tí wọ́n bá tó bá grant irú interview yìí pẹ̀lú this very very, this lady too is very intelligent. One, they might not be able to do what you have displayed in this interview. So ọpọlọ ni business, ọpọlọ òun ni business. Ìlú wa yẹn is a place that you can get anything out of that country.
Manipulate them, exactly.
You can get anything from that country. So even those who are in the ministries, the rate at which they get money. Ṣe bórí gbogbo nǹkan tí dé Very Dark Man ṣe? Ṣé o rò pé irọ́ ló ń pa ni? Kò parọ́ náà.
Now, ibi tí mo wá fẹ́ lọ gangan nìyẹn. So all of this money is fetch it. It's not clean money.
Well,
Nail it on the head. And nail it lórí head.
I may not believe that because ìrà sórí ìlú wa, tí anybody bá ti ní owó, the first thing people think about is owó ẹ̀jẹ̀ ni, owó ìgbà owó
It does not have to be owó babaláwo, owó ṣògo owó, but there's other fetish ways of making money.
Ṣebí business náà ń ṣe, wọ́n ń tajà ní.
Governor tó gbowó, ọmọ tí wọ́n ti bí, ó ti sanwó school ẹ̀ sílẹ̀. So that's a business. That's a business.
Ó rí ló fi pè.
That's a business, right?
Ó rí gbé ni because.
But that's considered as a business.
Yeah, because it's It's a place where you can get, okay, look at this.
So Nǹkan tí mò ń sọ náà ni it's
Mi ò fẹ́ dárúkọ o.
No, we don't have to mention name, but we know.
Obìnrin kan nísìnyí báyìí ní ìbò tán fẹ́ dì nílùú yìí báyìí. Wọ́n fi yé wa yí pé kò sanwó orí. Wọ́n ló ti lọ gba àwọn owó kan tí ò yẹ kó gbà. Wọ́n dẹ̀ ń sọ fún báyìí, wọ́n gbé fèsì wọn jáde, wọ́n ń sọ wípé lágbájá, lágbájá, lágbájá. There's one lady tó wọ kaba tí ò size ẹ̀ oníkùnkùn gbé báyìí tó sọ wípé
Ṣèbí èèyàn kan FBI lọ gbé ní ìlú Texas níjọ́ wo tó ṣe cake bíi 10 million àbí 50 million, 50 million kan ló ṣe cake. So that's a business too.
Iye òun ṣe business. Kí la ti fẹ́ ṣe sí? Kí la ti fẹ́ ṣe sí? Gbogbo nǹkan láyé yìí, agbárí ni. Àwọn alágbárí náà mẹ́kẹ́.
Mo agree, me dispose there, but it's fair. 'Cause the point I want to nail on the head is all fresh. It's not clean.
Gbogbo owó kọ́ ni ò clean. Tá a bá fẹ́ wo, gbogbo owó kọ́ ni ò clean. Ní ìlú yín bẹ̀rẹ̀, mo lè dárúkọ èèyàn márùn-ún tó jẹ́ pé wọ́n ń pariwo owó wọn o, ó ṣe gbá o, owó wọn o, wọ́n kó limousine 50, wọ́n kó sínú ọgbà o, wọ́n kó gbogbo owó yẹn, owó ìjọba ni. It's all government money.
Ẹ tó wá clean.
It's not clean torí owó tó yẹ kí gbogbo èèyàn máa ná ní.
But ẹ̀yin sọ pé business ni now.
I am not supporting evil. I will never support evil.
But ẹ sọ pé business ni kò tí mi fẹ́.
Ó Ó affect gbogbo wa.
Of course, kò tí mo sọ náà nìyẹn now.
Gbogbo wa, ó affect ìlú yẹn.
Ẹ̀yin ṣe bẹ́ẹ̀, ẹ̀yin ṣiṣẹ́ iṣẹ́ tẹ̀yin, ẹ̀yin ṣiṣẹ́, èmi náà ṣiṣẹ́, and like this country tá wà yìí is made for pé ká ṣiṣẹ́, ká san bill, change tó bá kù, change díẹ̀ tó bá kù, ká tọ́jú ẹ̀ sápò ara wa.
Wà wà yìí, ìlú bó ṣe ò jẹ ni. Ṣùgbọ́n nílé, àwọn tó ń ṣiṣẹ́ gan ni ò kí ń rí nǹkan kan. Àwọn tí ò ṣiṣẹ́, àwọn náà ń rí nǹkan.
But àwọn people tó wá, àwọn people tí wọ́n wá ṣiṣẹ́ tí wọ́n rí kan yìí, àwa tá mẹ̀kúrú tó pé à ń ṣiṣẹ́, àwa là ń embezzle wọn, àwa là ń hail wọn.
Irú society tá build ni.
But when we condemn such a thing,
We should condemn them. But
well, that's what I'm talking about.
Even if we condemn
Òun ni VDM ń ṣe now.
VDM bó ṣe wà yẹn, ó ní nǹkan tá gbàjẹ tẹ́lẹ̀ kó tó sọ pé ìyá yìí òun ṣòwò pé alágídí ọmọ ni. Ó dẹ̀ ní agbára. So bó ṣe wà yẹn.
Ma ẹ̀yin náà lágbára, ẹ̀yin náà dẹ̀ gidi, ẹ̀ dẹ̀ mọ òdodo ọ̀rọ̀.
Mo ní kó fi my friend kò dáhùn ní ọjọ́ tó fi ọjọ́ tí mo
Mo fẹ́ mo sì fẹ́ play voice kí tó lọ sùn mà. Ẹ kì í sáré play voice tó kù kí lọ sùn torí 1 o'clock tó fẹ́ lọ sùn.
Máa play ẹ̀.
Grandma, ẹ ṣé gan mà.
O ò fẹ́ gbọ́.
Ìyá àwọn disable, mo ti gbọ́, mo ti gbọ́.
Ok, ó dàbọ̀.
Ó dàbọ̀, ìyá àwọn disable.
All right, dear.
Ẹ ṣé ìyá mi. Ìyá àwọn disable, wọ́n ní fi ìyá àwọn disable sílẹ̀. Ẹ gbọ́, ṣé kí n fi ìyá àwọn disable sílẹ̀? Ẹ lò ó, ṣé n fi ìyá àwọn disable sílẹ̀? Olórí burúkú, ó bọ́ síta jẹta, ó ń ṣe pé ó ń ṣorí burúkú. Ìbò ní arọ ní ẹni èjìká ní sójà, èjìká ní sójà block oníkọ́ mímọ̀. Èjìká ní sójà, ó disable lọ́wọ́, disable lẹ́sẹ̀, ó tún disable lágbárí. Èjìká ní sójà, báwo ni ìyá àwọn disable? Ah, àwọn disable mo kó jọ mi kò fẹ́ hágì, èmi náà ní disable, but wọ́n ni ìyá wa, ìyá wa disable, bó o ní.
I sọ̀rọ̀ one thing wa. 3, 4, 5,
Okay, I think mo gbọ́ statement tó jọ bẹ́ẹ̀ mọ́ lọ́rọ̀ yìí. Pé whatever bí yẹn jà, whatever, then I said to her, until something about 2000, mo ní ma bèrè yẹn náà lọ́wọ́ yín. Ẹ ló àlàyé mi jàre.
Pàpàdé.
Yeah.
Orí bí grandma ṣe ń paint ẹ̀ ní fẹ́ sọ pé mo dẹ̀ láì pé ju èjì sí grandma ibi mo fẹ́ pé àtọ̀ yẹn nìyá ẹ̀ ti wá nítorí èèyàn tó ṣe gba 100K fi ṣe wedding one of suddenly Ó ti gbé bí 200 million or 300, owó yẹn ò claim ẹ̀. Iṣẹ́ ò ló ń ṣe.
Just nail it on the head.
Láíláí.
Just nail it on the head. That's it. Why do we want to go around the bushes under a year?
Ah, láíláí, irun wo ló ń ṣe? Ìpara ọ̀nà ń tà.
Eh?
Èèyàn mélòó ló ń fọ̀ lójúmọ́?
Ní Nàìjíríà táwọn tẹ́bí ń pa owó tẹ́pọ̀ wọ́n.
Tepo wọn tí gbogbo ẹ̀ wọ́n yìí.
Ah, ah.
Èèyàn ráyè.
Ṣáwọn èèyàn ọmọ fìyẹn lẹ̀.
Ó ní one of my friend, àwọn people yìí, ohun kò tẹ̀ mọ́ rárá rárá, kò lè fi gbogbo ẹ̀ pé.
Ẹ fẹ́ máa bògá wa ni. Kí ló ń ṣe yín náà? Táwọn ọmọ ṣẹ̀ṣẹ̀ ni.
Ó ṣàbí gbogbo nǹkan, ó ní kò sí, gbogbo everything dry ni, kò sí èèyàn mélòó. Kò yí.
Ṣọmọ àwọn ọmọ tó wà lọ́wọ́ sọ pé wọ́n rí inú ṣe, wọ́n rí customer tó máa bá wọn tó máa ṣerun lọ́dọ̀ wọn. Wọ́n rí customer wọn
I tell you, wọn ò rí anything.
Wọn ò rí customer tó máa ń ṣaṣọ.
Ọ̀ tó wá fẹ́ kọ́lé gan, àtọ́ wọn wá láti abroad ní tó wá fẹ́ ṣe aluminium, fẹ́ ṣe those things. Kò àwọn tí ń díjì gangan tẹ̀ ní òde dùn àfa àwọn tó wá ṣẹ̀ send owó. So gbogbo kíní yẹn ò easy. So èèyàn mélòó ló wá wà Naija tó fẹ́ ní òun fẹ́ máa fọ̀rọ̀ ẹsẹ̀ rẹ̀? Ṣé everyday náà ló ń fọ ẹsẹ̀ ni? Owó yẹn ò claim ẹ̀. Ẹ má bínú, grandma, mo láì bí kébì ṣe ń jẹ mo ṣe ògùn ṣe yẹn náà clean yóò àdìwọ̀ boy o mọ analysis ṣe gan.
Mi ò mọ.
Anyway, jẹ́ ká máa gbọ́.
Mi ò mọ ṣe, mo náà sí náà wájú o.
Ẹ mọ̀ pé mo tún wá rántí kinní náà, ẹ hàn Kwame náà, ìyẹn náà dáná.
Ó dàbọ̀.
Mo ní, ah,
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Kí ló ń ṣe ìjà ó lajà? Ìjà pé fọmọ ọ̀dọ̀ mi méjì lóyún papọ̀ lẹ́ẹ̀kan náà.
Ṣẹgbọ́n wèrè, ó ní Mùnírù fọmọ ọ̀dọ̀hún méjì lóyún lẹ́ẹ̀kan náà. Mùnírù fọmọ ọ̀dọ̀hún lẹ́ẹ̀mí, ó fọmọ ọ̀dọ̀hún méjì lóyún lẹ́ẹ̀kan náà. Ṣe ń gbọ́? Mo ní àà.
Báwo lẹ fẹ́ kí n sọ̀rọ̀ yìí?
Ṣé ní question tí mo béèrè? How do you want me to go online? How do you want me to turn a live chat on kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí? Mi ò dẹ̀ ní evidence lọ́wọ́ o. Lady ò fún mi ní evidence o. O lè fẹ́ kí wá tún live chat kí wá sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí pa Mùnírù. Lady ò yà àmà gan, òbò ẹ̀yìn àmà gan o. Òbò òṣì ló ní nídìí, òbò òdùn rárá nìyẹn. Nígbà tí Mùnírù tó bá ń dán àwọn ọmọọṣẹ́ tó fọmọ ọ̀dọ̀ méjì lóyún lẹ́ẹ̀kan náà, òbò ọ̀dà nìyẹn. Òbò ò lè dánmọ́, kò lè gbé, kò lè carry baby nìyẹn náà. How do you want me to go out and say this? Ohun ìtìjú ni. Are you not ashamed of yourself? Because bóyá sọ̀rọ̀ yẹn fún mi jọ yẹn, kí ni ẹ̀kọ́ ring, ó kàn ring ní brain mi. I can never forget. Ó ring lérí mi pé how can I go outside kí n lọ sọ pé man friend yẹn, ẹni tí wọ́n ń date, ó fún ọmọ ọ̀dọ́ ẹ méjì lóyún? Are you not ashamed to even say that? Ó ló gba pátá nídìí ìdí Àríkẹ́ lẹ́ẹ̀márùn. Are you not ashamed of that? Are you not ashamed? Your man friend tó ń tọkọ́ bọ̀ wọ́n ní fùrọ̀dì, ó tún gba pátá nídìí ọ̀wọ́n ọmọọṣẹ́ tó ti tẹ̀sẹ̀ pé fọmọ ọ̀dọ̀ méjì lóyún. Sójú òtí ẹ láti sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ síta. Celebrity, celebrity, ẹ máa gbọ́ lọ. Mo ní kí lẹ gbọ́?
Kò lè accuse ẹ̀.
Kí lẹ gbọ́ tí mo sọ yẹn? Wọ́n ní mi ò ní proof lọ́wọ́. Mo ní mi kàn lè lọ accuse ẹ̀ ń ta. Did you hear that part? Did you hear that part? Mo ní mi ò ní proof lọ́wọ́, mo kàn máa lọ accuse them níta. Kò ní proof kankan fún mi. Mo ò ní proof ẹ̀ lọ́wọ́, mo dẹ̀ máa lọ accuse ẹ̀ nàpọ̀ fún ọmọ ọ̀dọ̀ méjì lóyún and everything else you have been saying about this guy. Kò wake up, ó rò pé òun smart.
Ẹ má sọ, ẹ filẹ̀.
Ṣùgbọ́n ó ní kí n má sọ, kí n fi sílẹ̀. Meanwhile, lọ́dọ̀ àwọn olòṣì pátápàdánù àtàwọn tó kù, wọn ò nórí, wọn ò ná ọpọlọ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa bọ́ síta, máa lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ ń ta.
Ó máa bọ́ síta, máa lọ sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣẹgbọ́n, ó ní ẹ má sọ, ẹ fi sílẹ̀, because mo pé kò make sense. Blackmailer, this is what they call blackmailer. Lizzy gangan ni blackmailer. Ah, ayé mi. I know everybody cannot reason the way I reason. Àwọn people yẹn wọ́n lè reason, àti màálù àti warrior àti ewúrẹ́ àti gbogbo wọn. Fuck all of you, all of you, fuck you. Ṣé lè pẹ́ lè bá voice lè jẹ́, lè bá voice lè jẹ́ orí burú. Èmi mo analyse voice fúnra mi, ẹ̀yin kọ́ lè má bá mi analyse ẹ̀. Èmi mo máa analyse kan mi. Ẹ̀yin ò jẹ́ ní lè analyse ẹ̀. Wọ́n bí dákẹ́ gbé kẹsọ́ pé fẹ́ analyse ẹ̀, lè rí ṣe, ẹ̀ lè yí, ẹ̀ lè turn, ẹ̀ lè sweet ẹ̀, because intelligent question ni mò ń béèrè bíbá, intelligent one. Ẹni tó pọ̀ lẹ́ bá gbé tó gbẹ bá tó bá capable ló máa ṣe báyìí, máa sọ̀rọ̀. Kò ń ṣe just any person anyhow, any person anyhow. Òun gan gbà, ó ní ẹ fi sílẹ̀, ẹ má sọ.
Ebi àti ẹ̀ ń sọ̀rọ̀ ya jì lọ́jọ́ Monday. A máa yùbá ìyẹ̀kọ́ pàápàá. Ẹ kàn sọ fún Àbíkẹ́, Àbíkẹ́ ò dẹ̀ mọ́ sọ̀rọ̀ àbíamọ tèmi ẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé rọ́ ni gbogbo tó sọmọ́ Lizzy o.
Ṣe gbọ́, Àbíkẹ́ ló ń rope yẹn wá. Àbíkẹ́ mọ everything. Abiyamọ tẹ̀lé Àbíkẹ́ pé rẹ̀ pé mo rí ìparọ́ mọ́ Lizzy ni, so she expect Àbíkẹ́ to say otherwise.
Ẹlẹ́dàá níbi àdá fún ẹ o.
Ẹlẹ́dàá Lizzy àti àfọ Àbíkẹ́.
Ẹ kàn sọ bẹ́ẹ̀, ó dẹ̀ mọ̀ pé rọ́ ló pa o.
Àbíkẹ́ mo Àbíkẹ́, mo mọ̀ wá Àbíkẹ́, mo mọ̀ ìyẹn sí wà Àbíkẹ́, iye ò lè dùn tó. Mo kí ni mo fẹ́ tẹ̀ mí báyìí? Mo fẹ́ tẹ̀. Mo ní mo mọ̀ wá, mo ní mo mọ̀ ìwà Àbíkẹ́, mo mọ̀ wà ọ̀rọ̀ tó sọ yẹn nípa kákà Àbíkẹ́ mọ̀ òdodo ọ̀rọ̀, kákà Àbíkẹ́ má sọ òdodo ọ̀rọ̀. Mo mọ̀ níwà Àbíkẹ́, of course, èmi mọ̀ náà, àwọn tí keeping internet mọ̀ wà Àbíkẹ́ náà, but that is not enough for me. It is not enough evidence for me to come out, to come and blackmail Muniru, to come and defame Muniru. Kò lè dùn tó. It's not enough. Ìwọ tó wá ń rojọ́ Muniru, I need more evidence from you. Ṣé wọ́n padà ṣẹ́ oyún yẹn?
Ah, ẹ wo, ọrùn mi gbogbo ẹ wà.
Ìtumọ̀ ẹ.
Ọrùn mi ni mò ń tẹ́ta gbogbo àwọn pípọ̀ yẹn.
Ẹ gbọ́ lórí burúkú. Pàtó ló fọmọ ọmọ ọdẹ méjì lóyún. Mo ní ṣé wọ́n padà ṣẹ́ oyún yẹn? Ó ní ọ̀rùn ló wà. Ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ tó sọ bẹ́ẹ̀, mi gbọ́dọ̀. Mo ní ìtumọ̀ yẹn kí lẹ́wì. Ó ní ọ̀rùn òun ló wà. Gbogbo wọn tí mò ń rírù fún lóyún. So wọ́n ló tún bá wọn àwọn ọmọ ọ̀dọ́ tó fún lóyún, wọ́n ló tún tọ́jú wọn pẹ̀lú oyún wọn. Ayé Lizzy ti bàjẹ́.
Yẹn náà. Máa kó lẹ̀ tó máa fi lọ sí.
So ọmọ tí wọ́n ṣẹ́ oyún àbí wọ́n bímọ yẹn?
Wọ́n bí o bọ̀ ìfọ́n àwọn mẹ́ta kan lọ ní táì kan. Àwọn wọ́tà gan, àwọn wọ́tà wọn lọ. Ọgbọ́n yẹn wọ́n máa ṣe rántí ọ̀rọ̀. Ẹ máa yẹ. A ní mi lè fẹ́ Muslim tẹ̀.
Kí ló dé? Ẹ má rò bẹ́ẹ̀. Ó náà ò lè fẹ́ Muslim mọ́.
Ilé mi mọ̀ ọ̀kan tí mo rí brọ́dà.
Bọ̀ ó fẹ́ láti orí ẹja. Ok, ẹni tẹ́ ẹ̀ ń date ní ìsìnkú ṣe Muslim?
Inú the Christian ó dẹ̀ òun náà ti lọ Mẹ́kà. Àjọ pàdé ní Mẹ́kà ló ní ọ̀pá ayọ̀.
Tí láti Mẹ́ka ṣẹ̀ṣẹ̀ lọ nísìn.
Last year rárá. No, last year lájọ pàdé. Christian ni ọ̀rọ̀ tó ń ṣe ní èmi ló ṣọ́ wá Mẹ́kà.
Láti orí ẹja àfà náà. Láti àfà. Láti bàbá láti fàáfà. Ó lẹ́ni tó ń date ní ìsìn tó sọ pé òun tó sọ lẹ́ẹ̀kan pé òun date. Ṣé ẹ̀pọ̀ sọ pé ẹni tó ń date lẹ́ẹ̀kan, ó ní mọ̀ òun, òun náà mọ̀ wá ẹ̀. Èmi wá pè lọ́wọ́ ẹni tó ń date kó ṣe Muslim ni, kò ṣe Muslim, Christian ni, but ó ti lọ sí Mecca last year. Ó nítorí tòun ló ṣe lọ sí Mecca. Láti Lizzy, continue.
Continue rírọ̀ ẹ̀.
Really?
Mo ní really, really.
Ó dẹ̀ padà, ó dẹ̀ tó padà, ó tún padà lọ church.
Olóòtú padà lọ sí ṣọ́ọ̀ṣì.
Christian máa ń respect obìnrin.
Ó ní Christian máa ń respect obìnrin, Christian máa ń respect obìnrin. Bọ̀lá tí orí ẹja tó fẹ́ babaláwo nìyẹn, yẹn ń ṣe Muslim.
Christian níwájú torí lọ sí Mecca last year. Kò lọ.
Wàhálà DKY ó lè rọrùn wọ̀ DKY ṣẹ́ni. Mo tún fẹ́ tọrọ yẹn, mo tún tún béèrè kí lè mọ́kàn tó sọ dá ọ̀ bí ó máa tún sì sọ. Ṣe gbọ́ professional investigative blogger. Mo tún ní Christian ni ó nítorí tí èmi mo mọ̀ pé mi ò gbádùn. Wàláì, tẹ́lẹ̀ bó bá sọ pé DKY gbádùn, orí ẹ̀ burú, òun fẹ́ máa tàn mí àbí? Èmi kọ́ mọ̀ fúnra mi pé mi ò gbádùn. Èmi fúnra mi mo mọ̀ pé mi ò gbádùn. Ẹ máa gbọ́ lọ.
Kò lọ yí ẹ̀.
Mo ní kò lọ yẹ yìí.
Kí lè sọ?
Mo ní kò lọ yí ẹ̀.
Ẹ kò, because mi sọ pé màá lọ. Àwọn pé bọ̀bọ̀ tọ̀hún yẹn ti kọ́ mi ní so many ọgbọ́n, so mo ti mọ. It's not everything you open, because tó bá open up everything ni wọ́n ṣe títà fún àjì.
Nígbà bí wọ́n fi ban limit pé maybe after 4, 5 years tí ìwádìí kọ́kọ́ lọ, unless wọ́n máa sanwó kíní waiver ẹ̀.
No, every year tó bá ti yẹ ibi tó wálé. Irú èmi ń sìn, mo ti lọ sẹ́ẹ̀ka abẹ́kẹ̀ta.
Ó purọ́ kú. Láti 2019 or 2018 kò lọ mọ́ o. 5 years now kò lọ sí Mẹ́kà o. 5 years now kò lọ sí Mẹ́kà o. Àbí wèrè ti sùn lọ. Ọ̀dà èmi mò ń sọ̀kalẹ̀ yẹn. Mo
Ajá ló ń jẹun.
Ok.
Bẹ́ẹ̀ni.
Kò dí sùn. Ok, ajá rẹ̀ ń gbọ́ yẹn. Ok, ajá rẹ̀ o. Ṣé mo pé mo sọ̀rọ̀ ajá? Mo ní ajá Lizzy. Tẹ rántí pé ṣé ẹ follow mi ṣá pẹ̀lú àwọn voice tí mo ń play yìí láti bí 3 days, 4 days now? Ṣé ẹ follow mi àbẹ́ ẹ follow mi? Ẹ jẹ́ kí n mọ̀ bí ẹ ń follow mi. Ajá bẹ̀rẹ̀, mo sọ pé Lizzy ní, mo fẹ́ mọ̀ bí ẹ ń follow mi. Ẹ wò ó dàbí àwọn kan, àwọn ọmọ sọ pé àwọn tèmi ọmọ tó máa ń comment ti lọ sùn. Ẹ̀yin tó kù tó jẹ́ kí bí inú tó yẹ kàn ń wò ní ẹ̀ ń comment. Mo fẹ́ mọ̀ bí ẹ ń follow mi. Ajá bẹ̀rẹ̀, mo sọ pé Lizzy ní. Ajá bẹ̀rẹ̀, mo sọ pé ó kú. Mo fẹ́ mọ̀ bí ẹ ń follow mi àbẹ́ ẹ follow mi. I want to see some comments now because my passion to you, I don't give a fuck. Ah, ẹ ti gbégbé agi. Ajá mélòó mo sọ pé Lizzy ní tí mo sọ pé ó kú? Mo fẹ́ mọ̀ bí ẹ ń follow mi. Bí ẹ ń follow voice yìí or not. Ajá mélòó mo sọ pé ó ní tí mo sọ pé ó kú? Ajá mélòó mo sọ pé ó ní tó kú? Ẹ follow mi rárá. Ẹ follow mi rárá o. Ẹ follow. Ah, ẹ follow. Ẹ follow. Irọ́. Ẹ follow. Ah, ẹ follow, ẹ follow. Mo máa stop àwọn voice tí mo play part one, part two. Ẹ padà lọ́wọ́ part one ẹ part two show mi kẹ padà. Tẹ bá ti wò ó, tẹ bá ti gé tèmi ò ní sọ. We will continue. Adepeju, thank you. You are following me. Adepeju, thank you. Adepeju, thank you for that comment. Ah, Adepeju ló save yín lálẹ́ yìí o, ló save yín. Mo fẹ́ stop chat. Mo fẹ́ stop chat. Adepeju ló save yín lálẹ́.
Thank you, Adépọ̀jù Elizabeth. Thank you, Adépẹ̀jù. Thank you, Adépọ̀jù. Àwọn tó follow sórí yìí gangan lélẹ̀. Ṣé keeping it honest lẹ́yìn abẹ́kọ̀ ẹ̀kọ́ máa ń wò wá silently náà ni? Akínọlá, thank you. Adéwọlé kúrò ń bẹ̀ jáde. Joker ni wọ́n yọ joker. Akínọlá àti Adépẹ̀jù, thank you. Àwọn tó ń follow sórí yìí lélẹ̀. Ah! Mi ì dẹ̀ fẹ́ jẹjú yín torí àwọn people tó torí àwọn tó comment, àwọn lè really follow sórí yìí. Mo ní 13 dog. Ajá 13 ló ní tó dẹ̀ kúnjọ́ kan náà. Ajá 13 mo pè fún yín, ajá 13 ló ní tó dẹ̀ kúnjọ́ kan náà. Ẹ máa gbọ́ sórí wọn. Bí àpò sí nínú bí àbọ̀ sórí àwọn ajá yẹn, ẹ máa gbọ́ nínú another voice, but ẹ máa gbọ́ nọ́mbà yẹn bí báyìí. Princess Adébọ́lá, ẹ disappoint mi o. Méjì ìgbà mo sọ fún gbájá méjì lónìí, mi ì sọ gbájá méjì o. Ẹ máa láti lọ tún show mi gbọ́ o. Ẹ máa láti lọ tún àwọn show mi gbọ́. Because sórí ẹ̀ kan lè fetí kan máa gbọ́. That's why mo sọ pé the fact pé mo ní 400 people tó ń wò mí, I don't give a fuck about all of them. At least if my people can. Nítorí mo sọ pé mo fẹ́ play ẹ̀, Ọlọ́run Tọ́lá ní class captain, gbogbo wọn tó máa ń bí báyìí, they follow my they àwọn yẹn máa they follow my story. It's like some people are just here hater ni wọ́n. 13 dog mo pè, 13 dog. Wọ́n á confirm anything.
Don't walk on that. I just want to vacuum right over there. We went for a walk.
So ẹ sí lórí Facebook rárá?
Mẹ́ta ni mo ní, mi ìmọ̀lò brọ́dà mi ní ìmọ̀wọ́ ẹ̀.
Really? Ẹ ń worí rárá. Ó ní Facebook mẹ́ta lòun ní, ó lóun ò mọ́wọ́ ẹ̀. Ó ní Facebook account mẹ́ta, ó lóun ò mọ́wọ́ ẹ̀. Facebook account mẹ́ta ni mi mọ̀, mi ní sọ fún yín. Facebook account mẹ́ta ló ní, ó lóun ò mọ́wọ́ ẹ̀. One of those Facebook, ó ní over a million follower. Ẹ máa gbọ́.
Mi ìmọ̀wọ́ mi ìmọ̀wọ́ pé. Tẹ́lẹ̀ bá ní pé kò sọ̀rọ̀ lórí Facebook, máa ń ṣe.
Twitter ńkọ́?
Mi ìmọ̀wọ́. Instagram yẹn kúrò ní.
Instagram yẹn mo fi bẹ́ẹ̀ lò lọ títí náà anyway.
Ah, kúrò nínú Instagram.
Yeah, àwọn kan wà bẹ́ẹ̀ pé ìyá wọn tẹ̀ wọn like Facebook, Instagram.
Facebook, àwọn tó wà ń bẹ̀, wọ́n máa ń kọ́ ní wọ́n máa ń gbé kí.
Wèrè ló wà lórí Facebook. Wèrè wèrè gidi wèrè gidi gan ló wà lórí Facebook. Àwọn èèyàn ń ṣèyàn. Abẹ́ ṣéyàn ni wá ni, à ń ṣèyàn náà. Àwọn èèyàn ń ṣèyàn. Ẹ like ajá.
Gan.
Èmi náà mo ṣe ra ajá ni about 2 months ago.
Èèyàn ajá dàgbò.
Ó ra ajá wo ni? Kí ni breed ajá yẹn?
Àwọn ajá tèmi pọ̀, 13 dogs ní mo.
Ẹ gbọ́. Mo ní kí ni breed ajá yẹn? Ó náà ajá tó ń pọ̀. Kí ló sọ?
Kí ló wí bẹ́ẹ̀ nísìnyí? How many dog ló sọ pé òun ní? A sì máa sọ̀rọ̀ lórí àwọn ajá yẹn. A sì ń bọ̀. Ẹ dì í mú, a sì máa sọ̀rọ̀ lórí àwọn ajá yẹn. So nǹkan tó keep you busy wà ń gbà yẹn.
Of course.
Ẹ comment ni